Lọ́wọ́ àríná. Hello. Ẹ mo wà ń ta ilé rẹ, mo lọ wà. Mo sáà wá nọ́mbà káàkiri náà ní mọ ibi tí àdírẹ́sì tó júwe fún mi náà mo wà. Ó pè mí padà. Ọ̀dà. Ó pè kíákíá ni o. Àdúgbò náà ni gbogbo rẹ̀ lọ dá páropáro yìí. Bá àti ẹ̀rí kókó kan ṣáṣá ní pè sóò ní pè padà. Hello. Ah ah, Alhaji sálámà lẹ́kùn bó lọ́dọ̀ yìí. Ah, wàlékún sàlámọ̀ yìí tó sílẹ̀kùn wọlé òní ó sì bá lè jò. Bó o ní? Mo dáràn. Ẹ dákun, láti ìgbà wo ló ti ṣẹlẹ̀ rí ná? Ńgbà wo ló ti ṣẹlẹ̀? Ṣẹ̀bílì kó ẹran yín. Ọlọ́run kẹran jà kọ̀kẹ́ran dé. Ọ parí. Mo dáràn. Mo Aláàjì, ẹ má bínú, mo gbọ́ yín náà ni. Mo wà ní ẹ̀yìn ọ̀nà ìyá Ṣàfù, mo wà ibẹ̀, mo wà, mo wá rí ọmọ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bímọ, mo ní wáyà yọ ọmọ. Ṣé ti wá pèsè bìlí mo lọ́kẹ́ran sí? Iná mọ̀ ń sọ ń mo lọ́kẹ́ran sí. Wọn lòun kò lọ fìdí. Wọ́n gbẹ́ran lọ́wọ́ òun. Ìyẹn ẹ dákun Aláàjì, ẹ má bínú, bí táyìn náà mọ̀ Ṣẹ̀bílì. Tẹ̀sí mọ̀ Ṣẹ̀bílì, èsì akẹ́ràn fún Ṣẹ̀bílì kọ́ lọ́ọ́ fẹ́ràn jàǹfìdì. Mo mọ̀ dáràn báyìí, mo ní ṣe sọ̀rọ̀ ayé, mo ní ṣe sọ̀rọ̀ ọmọ ìsínà. Aláàjì, ẹ dákun, ẹ má bínú ẹ. Aláàjì, ẹ̀yin náà sì mọ ọmọ tí mo yẹn mọ Ṣẹ̀bílì, èsì akẹ́ràn fún Ṣẹ̀bílì kọ́ lọ́ọ́ fẹ́ràn jàǹfìdì. Ó sì lè fẹ́ràn ń ta tẹ́tẹ́. Mo dáràn ọ̀dà yín pè yín padà jẹ́ ń pè ná. Mo dáràn, mo mọ̀ dáràn, má mà jẹ́ sọmọ bí ṣe ìsọmọ ní ọ̀pá mi báyìí. Náà dárájì náà mọ̀ wá Ṣẹ̀bílì tẹ́ wá kẹ́ran fún Ṣẹ̀bílì kọ́ lọ fẹ́ràn jàfíìdì. Ìwà dáràn báyìí. Ẹ̀lò Ṣẹ̀bílì ń bọ̀ wà rí ná. Dákun, mo lọ kẹ́ran Aláàjì sí tó sì mọ̀ pé léyà ti súnmọ́. Mo lọ wà. Ọ wà l'Àbújá, mo dáràn. Ṣẹ̀bílì ọkọ kẹ́ran Aláàjì l'Àbújá. Mo mọ̀ dáràn lẹ́dàá mi, Ṣẹ̀bílì sọ fẹ́ pa mí ni wọ́n mọ̀ yìí. Ní mo gbà lọ́wọ́ bàbá rẹ̀ tí ń san náà. Ọ̀dà ọmọ ti pa aago mọ́ ẹ̀. Mo mọ̀ dáràn, mo mọ̀ dáràn o, mo mọ̀ dáràn, ṣé ìdáràn báyìí? Ṣẹ̀bílì, Ṣẹ̀bílì, hello, yàrá mọ́ ń bẹ́ ta Ṣẹ̀bílì mọ̀ tuntun kó mi sí wàhálà, wá mú mi taná. Mo dáràn. Ah.